Ẹ̀wọ̀n yẹn shoot ẹ̀ láti ẹ̀yìn lélẹ̀. Àwọn shoot ẹ̀ látẹ̀yìn, mo rò pé ló dúró. Bullet lẹ́rí ẹ̀yìn yẹn. So ìgbà tó dúró níbi tí a fi ojú parking yẹn.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ gbọ́bọ̀ ló ṣe jẹ́ tọ́rọ̀ òṣèlú wa dìbò bá ọ̀pá bò bá kò búlẹ̀ṣẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún. Ká tó wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Èdùmàrè má fi iṣẹ́ ibi rán mi o. Ọwọ́ àwọn ológun ilẹ̀ yìí tún ti tẹ alábọ̀dé tó ní àjọṣepọ̀ pẹ̀lú ikọ̀ Boko Haram àti àwọn tó ń kó egbògi olóró fún wọn ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Katsina. Àwọn jàǹdùkú olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun tún ti ṣe bẹ́ẹ̀ bí ìṣe wọn o. Wọ́n ṣekú pa arákùnrin kan sínú ọkọ̀ rẹ̀ lásìkò tó ń darí bọ̀ wá sílé nílùú Òṣogbo tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìjọba wa, ẹ gbà wá o, ẹ wá bá wa dá sí ọ̀rọ̀ ojú òpópónà wa tó ti di akúrẹ̀tẹ̀ báyìí. Àwọn olùgbé ìpínlẹ̀ Ondo náà rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ náà àti ìjọba àpapọ̀ lórí ojú òpópónà wọn ètò ti ṣe bẹ́ẹ̀ di kòtò gíríwó. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkọlù táwọn ológun wa ti ṣe sáwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ti ISWAP, ọ̀kan pàtàkì lára àwọn agbésùmọ̀mí ISWAP náà ti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ o, tó ń ta àwọn ọmọ rẹ̀ fáwọn ọmọ ogun ilẹ̀ yìí. Wọ́n ní àwọn ò fẹ́ kú náà bá ṣe bẹ́ẹ̀ kó gbogbo ìjọ olóró wọn jáde síta. Tinubu má má wò wá níran, wọ́n ti lé wa nílé, wọ́n ti lé wa lóko. Àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò Fúlàní yìí ń ṣekú pa wá náà. Níṣe ni àwọn Haúsá náà fi gbé bọnu sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Akóbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tó ta tó ti dáńtọ́ fúnròyìn lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Àdúrà mi sí gbogbo wa náà ní pojú tẹ̀ fún wòwá ò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa náà lágbọ̀ọ́yé, etí náà ò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Agara kì í sì dé níṣẹ́ Elédùmarè, agara ò ní dẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ sàmí ẹ̀já gbẹ́tọ̀ àdúrà mi. Kòkó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà rèé, àjọmọ́ túṣu rẹ̀ désàlẹ̀ apẹ́ ni o. Mo ní Èdùmàrè má fi iṣẹ́ aburú rán mi o, ẹ sàmí àtẹ̀yìn náà. Ọwọ́ àwọn ológun ilẹ̀ yìí tún ti tẹ alábọ̀dé tó ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ikọ̀ Boko Haram àti àwọn tó ń kó egbògi olóró fún wọn ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Katsina. Ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation Hadin Kai náà ti fi páńpẹ́ òfin mú alábọ̀dé tó ń ṣiṣẹ́ alámí fáwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò tí ikọ̀ Boko Haram, pẹ̀lú bí ọwọ́ ṣe bá nítòsí headquarter ikọ̀ ológun ilẹ̀ yìí tó jẹ́ ti 25 Brigade tó bẹ ní ìjọba ìbílẹ̀ Damboa, èyí ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ tẹ̀ lọ́jọ́ 24 oṣù keje ọdún tá a wọ̀ yìí ní nǹkan bíi aago 10 alẹ́ ó kọjá ìṣẹ́jú 15, nígbà tọwọ́ pálábá rẹ̀ sì ṣẹ́gi báyìí tán fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó má ṣàlàyé ara rẹ̀ wípé níṣẹ́ làwọn ikọ̀ afẹ̀míṣòfò ọ̀hún wọ́n ràn níṣẹ́ láti máa sọ lílọ bíbọ̀ ikọ̀ ológun ilẹ̀ yìí kán lè mọ̀ gbà tí wọ́n kógun ja àwọn ológun ilẹ̀ yìí tó jẹ́ ti 25 Brigade ní Damboa náà. Ṣùgbọ́n wọ́n ti tẹ̀ báyìí o, nínú ìtàn sì ní wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò láti mọ àwọn tó kù tájọ wà nínú iṣẹ́ láabi, iṣẹ́ alámí tá ń ṣe fáwọn ikọ̀ afẹ̀míṣòfò Boko Haram àti ISWAP ní ìpínlẹ̀ Borno. Bákan náà tún ni àjọ tó ń rí sí lílò àti gbígbógun ti egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn méjì takọtabo kan báyìí ní abúlé tó pè ní Kàsá, ìjọba ìbílẹ̀ Káfúrù tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Ǹjẹ́ bó lọ̀rọ̀ ṣe jẹ́? Ọwọ́ tẹ Hadiza Ibrahim àti Nuhu Rabiu ní ẹni tí wọ́n ní wọ́n kó oríṣiríṣi egbògi olóró láti lọ́ọ́ rè kó jíṣẹ́ fáwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ikọ̀ ISWAP tán bẹ ní inú gbọ́tàn pè ní Káfúrù yìí. Nínú tí wọ́n sì ṣe ní àlẹ́ yìí wípé ọwọ́ ti tẹ̀ wọ́n, wọ́n sì ti fi páńpẹ́ òfin mú wọn báyìí. Ẹ̀ wá rí wípé bí ikúlẹ̀ ọba pani tó dé ò lè pani. Àwọn aráàlú tájọ́ ń sùn tájọ́ ń jí oná làwọn tó ń ṣiṣẹ́ tó sì ń gbàbọ̀dè fáwọn aráàlú. Ẹ̀ sì rántí wípé ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ó sọ ní ìpínlẹ̀ Kwara níbi ọjọ́ 2 sẹ́yìn báyìí wípé àwọn lè mú àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò tán domi àláfẹ́ ilẹ̀ Yorùbá rú, nígbà tó jẹ́ wípé àárín ara wa náà làwọn alábọ̀dé ọ̀hún wà. Àwọn alábọ̀dé gangan la kọ́kọ́ ní láti gbógun tì ká tó lè ṣe bẹ́ẹ̀ jagun tiwájú ta ká sì lè ṣẹ́gun.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn jàǹdùkú ní ìpínlẹ̀ ọ̀hún tún ti ṣekú pa arákùnrin kan sínú ọkọ̀ rẹ̀ lásìkò tó ń darí wọlé ní ìlú Òṣogbo. Pẹ̀lú bí òṣèlú ṣe ń súnmọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, níṣe làwọn jàǹdùkú olóṣèlú fi ẹ̀mí ara wọn ṣòfò dànù o nítorí ètò ìdìbò. Wọn ti ṣekú pa arákùnrin tó pè ní Yomi David Àkànjí, ẹni tó ṣe ní àlàyé wípé ọjọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Accord ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìtòsí ilé rẹ̀ tí wọ́n pè ní agbègbè Olúdé nílùú Òṣogbo tí solúlu ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti ṣe ìkọlù sí arákùnrin ọ̀hún lọ́jọ́ 24 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ètò wọn ṣe ní àlàyé pé wọ́n pamọ́ inú ọkọ̀ rẹ̀ tó sì sùn gbalaja sínú àgbàrá ẹ̀jẹ̀, gẹ́gẹ́ bí àwòrán àti fọ́nrán tá ṣe àfihàn rẹ̀ fún wa bó ṣe ń júwe arákùnrin ọ̀hún pẹ̀lú ìkọlù táwọn oníṣẹ́ láabi náà èyí tí wọ́n ṣe sí i. A ní láǹfààní láti ṣe àfihàn àwòrán òkú arákùnrin ọ̀hún, ṣùgbọ́n tí ẹ bá fẹ́ rí gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mìíṣó, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp níbi tá a ti fi ṣọwọ́ sí ẹni tó bá béèrè fún. Bákan náà làwọn tán wà nínú ìkànnì wa nínú WhatsApp gangan, a máa fi ṣọwọ́ sí wa ní kété tá a bá ti ṣe bẹ́ẹ̀ gbé ìròyìn yìí, tá a bá ti gbé jáde. Àmọ́ lọ́wọ́ dán wa, wọ́n fún wa ní fọ́nrán bí wọ́n ṣe ṣe ìkọlù sí ọkọ̀ olóògbé ọ̀hún.
Omi ẹ̀wọ̀n yẹn shoot ẹ̀ láti ẹ̀yìn lélẹ̀, àwọn shoot ẹ̀ látẹ̀yìn, mo rò pé ló dúró. So ìgbà tó dúró níbi tí a fi ojú parking yẹn, òun náà padà wọ́n á shoot ẹ̀ níwájú báyìí, wọ́n padà á shoot ẹ̀ níwájú, wọ́n ti shoot ẹ̀ níwájú níbi ẹ̀rọ bullet yẹn ó nìyẹn o. Ẹ̀wọ̀n gbogbo èyí tó wọ ẹ̀yìn, ṣe ti rí bẹ́yẹn? Ẹ̀jẹ̀ nìyẹn o. Ṣe ti rí? Ó ní gíláàsì ẹ̀ wọ́n ṣe waste ẹ̀ nìyẹn o, nìyẹn o.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí wípé ó lágbára lásìkò yìí, kẹlẹ́dùmarè kó bá wa fi òpin sí ìpànìyàn tọ̀tún tòsì yìí o. Ẹ jẹ́ máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Ìjọba wa, ẹ dákun, ẹ gbà wá, ẹ wá bá wa dá sí ọ̀rọ̀ ojú òpópónà wa tó ti di akúrẹ̀tẹ̀ báyìí. Àwọn olùgbé ìpínlẹ̀ Ondo náà rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ wa àti ìjọba àpapọ̀ lórí ojú òpópónà tó ti di kòtò gìrìwò ní ìpínlẹ̀ Ondo. Àwọn olùgbé agbègbè tó pè ní Ìrú Ìmẹ̀sí ní ìpínlẹ̀ Ondo, níṣe ni wọ́n ti fi ohùn léde tó sì ti fi fọ́nrán náà léde síta pẹ̀lú bí ojú òpópónà tó jẹ́ ti ìjọba àpapọ̀ ètí wọ́n ní ó lọ sí ìpínlẹ̀ Èkìtì bó ṣe di nítorí akúrẹ̀tẹ̀, tójú òpópónà sì ti di kòtò gìrìwò, ètò ń ṣe ìjàmbá ọkọ̀ tí ń dànù fáwọn olùlò ọ̀nà, tó sì tún fa súnkẹrẹ fàkẹrẹ pẹ̀lú bí ojú òpópónà ọ̀hún bó ṣe bàjẹ́ kọjá sísọ. Nínú ìta tí ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ondo àti tàpapọ̀ láti tètè bá wọ́ ojútùú sí i, torí pé ojú ọ̀nà kan yìí náà ó yá sí ìpínlẹ̀ Èkìtì, tó sì jẹ́ wípé òun gangan lọ́nà tó tọ́ láti máa tọ̀. Ọlọ́wọ́dán wa, ẹja rí i.
Kò tiẹ̀ tí pọ̀ tẹ́lẹ̀ nígbà yẹn.
This is Irun Road. Can you see it now? This is Irun Road.
Kanaji, Kanaji, you dey hear me, sir? That place where they don't cross that wood, they're supposed to put big, big one, long, long one. That one they arrange am well. Hey, hey, ah.
This is Federal Road Irun, leads to Ekiti State. The road was blocked since last week, Saturday.
Everybody put their hands. If road don start, everybody go hear am. Bam, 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 one come pass. But everybody follow am like this.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí wípé ó lágbára báyìí, àfi kí ìjọba kan tètè bá wa wá ojútùú sí gbogbo ìpèníjà tó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá à ń kojú yìí. Ẹ jẹ́ máa tẹ̀ sọ́wọ́ iwájú. Àyànfẹ́ ìwúre àti àdúrà tí gbogbo wa ń gbà lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti ń gbà báyìí ó lọ láti ọ̀dọ̀ àwọn ológun ilẹ̀ yìí pẹ̀lú bọ́n ṣe ń ṣekú pa àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò. Níṣe ni ìbẹ̀rùbojo ti gbókàn àyà wọn, wọ́n sì ti ń dínkù pẹ̀lú bọ́n ṣe ń ṣe ikú pa wọ́n. Ìròyìn ayọ̀ tó tó jáde ni wípé lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, olórí àwọn ikọ̀ ISWAP àtàwọn ọmọ rẹ̀ méjì, wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ báyìí o. Wọ́n náà wọn ò fa wàhálà mọ́, àwọn ò sì tún fẹ́ kú. Ẹni tó pè ní ọ̀kan pàtàkì lára àwọn ikọ̀ agbésùnmọ̀mí ISWAP torúkọ rẹ̀ jẹ́ Musa Usman, ẹni 40 ọdún, àti àwọn ọmọ rẹ̀ méjì.
Ó ní wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ báyìí fún ikọ̀ ológun Operation Hadin Kai ní ìpínlẹ̀ Borno. Ẹ rí wípé láti bí ọjọ́ mélòó kan ó ní ìròyìn kó àwọn oníṣẹ́ láabi ọ̀hún ló ti ń jáde ní gbogbo ìgbà pẹ̀lú bọ́sẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra ètò ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń ṣe bẹ́ẹ̀ kó gángara wọn tó sì ti ń fi ohun ìjà olóró wọn sílẹ̀ darapọ̀ láti jọ̀wọ́ ara wọn fún ikọ̀ ológun lẹ̀ yìí látàrí pé wọn ò fẹ́ kú. Níṣẹ́ ní ikọ̀ ológun lẹ̀ yìí tún ṣe ìkọlù alágbára míì sáwọn afẹ̀míṣòfò ọ̀hún ní ojú òpópónà tó pè ní Làdárì sí Jẹjẹ sí Jẹgàráwájì àti Túnàkàlíà tí ń ṣe ìpínlẹ̀ Borno, bẹ̀rẹ̀ láti ọjọ́ 25 oṣù keje ọdún tí a wà yìí ní nǹkan dédé aago 7 òwúrọ̀ ó kù ìṣẹ́jú 15 kólù ọ̀nà ni wọ́n ṣe ìkọlù náà, ètò mú kí ògbólógbòó àwọn agbésùmọ̀mí, ògbólógbòó ọ̀kan pàtàkì lára àwọn agbésùmọ̀mí ètí wọ́n ṣe ní àlàyé wípé ó jẹ́ ẹni tí ń náwó fún wọn tó sì máa ń bá wọn wá jíjẹ mímu nínú ìlú, Musa Usmanu, àti àwọn ọmọ rẹ̀ méjì, Abubakar Musa ọmọ ọdún 10 àti Awalu Musa ọmọ ọdún 15, tó ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ báyìí fún ikọ̀ ológun ilẹ̀ yìí nípa àwọn ò fẹ́ kú, àwọn sì ti jọ̀wọ́ ara wọn kúrò nínú ikọ̀ afẹ̀míṣòfò ISWAP. Níṣẹ́ náà gba ìbọn AK-47 kan, four magazine mẹ́rin tó jẹ́ ti AK-47 àti 101 rounds of 7.62 mm, èyí special ammunition, tó fi mọ́ ọ̀kadà kan àti owó tó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 40 náírà, ₦40,000, lọ́wọ́ wọn. Wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú wọn báyìí, fi wọ́n sí gbàgà ikọ̀ ológun ilẹ̀ yìí náà. Tinubu wá rà wá lọ́wọ́ o, wọ́n ti lé wa kúrò lóko, wọ́n ti lé wa kúrò nílé. Àwọn bandits Fúlàní yìí ṣekú pa wá náà bí ẹni pa ewúrẹ́ ni o. Agbáríjọ àwọn Haúsá lókè ọ̀yà làwọn náà pariwo síta sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ràn wọ́n lọ́wọ́ kúrò lọ́wọ́ ìkọlù àwọn Fúlàní afẹ̀míṣòfò yìí. Yorùbá ní ẹni tó bá dákẹ́ tara rẹ̀ á máa bá dákẹ́. Oníṣẹ́ làwọn Haúsá ní òkè ọ̀yà lọ́hùn, pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Sábóńbìrì ní tí ń ṣe ìpínlẹ̀ Sokoto náà ti fi gbé bọnu báyìí látàrí bọ́n ṣe ṣe ní àlẹ́ wípé àwọn Fúlàní wọ́n ti fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn náà sì ti lé kúrò ní ilé, tó ti lé kúrò ní oko, èyí táwọn ọmọlédè Nàìjíríà tó sì ń ṣe ní àlẹ́ wípé àwọn Fúlàní ṣe ìkọlù sáwọn Fúlàní akẹgbẹ́ wọn ni. Wọ́n láwọn tí Fúlàní ṣe ìkọlù sí yìí, wọn kì í ṣe Fúlàní o, Haúsá pọ́nbélé ní gbogbo àwọn tó sì ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ láàrin àwọn arawẹ́bẹ̀ sáré Bọ́lá Ahmed Tinubu láti tètè bá wọn wá ojútùú sí ìkọlù kọgbà àwọn Fúlàní afẹ̀míṣòfò yìí tó ń ṣekú pa àwọn Haúsá ní òkè ọ̀yà lọ́hùn, pàtàkì jùlọ ìpínlẹ̀ Sokoto. Àmọ́ o, èsì tèmi ni wípé nígbà táwọn olórí wọn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dákẹ́, tó sì fọwọ́ wẹnu wípé ó tẹ́ àwọn lọ́rùn ká máa pa àwọn ọmọ ẹ̀yìn wọn, kí wá ní ìjọba àpapọ̀ tán fẹ́ ṣe sí i lópin ìgbà tó jẹ́ wípé àárín ara wọn náà ńlá lábọ̀dé wà? Tá a bá sì ti jagun lé kásẹ̀ àlè ìrógùn tanájà lájàṣẹ́ wọlé o. Ọ̀rọ̀ tèmi fáwọn Haúsá tó ń ké gbàjarè rèé, nítorí wípé àwọn adarí wọn, wọ́n ṣe bẹ́ẹ̀ dákẹ́, wọ́n sì ń ṣe àtìlẹ́yìn fáwọn oníṣẹ́ láabi, gẹ́gẹ́ bí àpẹẹrẹ Sheikh Ahmadu Gumi tó sì ń ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn afẹ̀míṣòfò àti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó ṣe wá lè wù kórí ọlọ́wọ́dẹ wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ nígbà tí bá ṣẹnu tèmi ń dédé síbí fún ti àsìkò yìí. Tẹ́ bá ti wá wò tán, ẹjá pàdé lábala àríwísí gẹ́gẹ́ bí ìṣe wa níbi tá a ti jọ máa ń dá sí i lórí bí nǹkan bá ṣe lọ ní agbọn ètò ààbò ìyún ní ilẹ̀ Haúsá lọ́hùn. Ire àtayọ̀ látijọ́ máa fi pàdé. Mo kí akó akó pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, àsìkò àmójúbà ọ̀sẹ̀ tuntun, ìsinmi aláyọ̀, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá òun lélẹ́yìí yóò sì jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ó tún dàbọ̀, ire àtayọ̀ láfi máa pàdé àyẹ̀fẹ́.
Tinubu, our people are suffering. These are Hausa people. All these people, there is no single Fulani among these people. No single Fulani here. But they are telling you that all the people who are affected by these Fulani atrocities are all Fulani. They are saying that they are lying to you that Fulani are killing Fulani. It is lie. It is Hausa genocide that is going on in Nigeria. Hausa people have been taken away from their villages. All their villages. This is a small town, but there are over 60 villages that are camping here as an internally displaced people. No government help that is coming out from anywhere. Government is not helping them. Gwamnati ba ta taimakon ku. Dan Allah, a cikin nan akwai Bafulatani? Is there any Fulani man here? No. There is no Fulani man. So why are you telling us that it is Fulani that are killing Fulani? Yes, you see, they are lying. All the governors, if any visitor come from president to go and visit any state, they will show Fulani Cultural attires, which meaning that the place or the northern Nigeria is a Fulani country. Well, it is a lie. There is no single Fulani that is affected by this Fulani atrocity. All the unaliving of our people is done by Fulanis, and it is affecting only Hausa people. No single Fulani man that is here. Babu Bafulatani a nan. Sai kuke cewa to Fulani ne suke kashe Fulani. Ƙarya ne. Dan haka mu Hausawa, we are the ones who are voting you to all these positions that you are.
ALF Yorùbá TV.